Gbogbo ìran Yorùbá tó kúrò nínú ẹ̀sìn tó wà, tó bọ́ sínú ẹ̀sìn míì, ṣó fẹ́ mọ̀ wọ́n sí bí ẹlẹ́sìn ni? Àbọ̀ fẹ́ wà níwájú wọn. Tí mo bá wá ní mo wá kúrò nínú Ifá, mo bọ́ síbòmíì, kí ni mo fẹ́ lọ ṣe? Ó dàbí nǹkan tó tójú wa dá, tá a dẹ̀ lè padà sọ pé nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ rí. Bó bá ṣe wọn oníkálukú kó pè é. Ṣùgbọ́n ṣá ní èmi Fágbèmí Àtàndá, Afùwàpẹ̀lẹ́, ọmọ Awófọlájì, ẹlẹ́bọ ni mí.
Ẹlẹ́bọ ni yín?
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni. Èmi Fágbèmí Àtàndá, tí mo bá tún táyé mi wá, ẹlẹ́bọ ni máa yà. Ọ̀rọ̀ gbéraga kọ́, ọ̀rọ̀ tẹnu kọ́. Ó lójú ẹmọ ẹgbẹ́ mi tó lè ní kí n padà níbì kan lásìkò tí mo wà yìí. Tá a bá ti wá wà láàárín wọn, èmi máa fi ń dárin wọn, bọ̀ kò kí ń yé wọn sí. Màá ní bí wọ́n kẹ́ mi nílẹ̀ yìí o.